Wọ́n. Ìwé Mímọ́ wípé ní ìkẹyìn ọjọ́, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni yóò máa ṣẹlẹ̀. Nínú rẹ̀ ni àjàkálẹ̀ àrùn wà. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu lákòókò yìí. Ọ̀rọ̀ ìwé mímọ́ ló ń ṣẹ.
Òpin ayé ló máa dé o, gbàdúrà sọ́lọ́run, gbàdúrà ọ̀rẹ́, yóò sì gbọ́ tirẹ̀. Òpin ayé ló máa dé o, gbàdúrà sọ́lọ́run, gbàdúrà ọ̀rẹ́, yóò sì gbọ́ tirẹ̀.
Òpin ayé ló dé, gbàdúrà ọ̀rẹ́. Bíbélì ló sọ fún wa. Ó ní ní ìkẹyìn ọjọ́, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni ó máa ṣẹlẹ̀ o. Èwo ní ti kòrónà o, lórílẹ̀‐èdè wa, àìsàn búburú.
Oníwọlé tọ̀ wá.
Àìsàn tí ó pa wá tọmọtọmọ.
Oníwọlé tọ̀ wá.
Èyí tí ó pa wá tẹbí tará.
Oníwọlé tọ̀ wá. Òpin ayé ló máa dé o, gbàdúrà sọ́lọ́run, gbàdúrà ọ̀rẹ́, yóò sì gbọ́ tirẹ̀.
Nípa ti àìsàn yìí, solution wà rẹpẹtẹ. Ìmọ́tótó ní àyíká wa, ká máa fọwọ́ wa lóòrèkóòrè, ká máa bomú wa ní gbogbo àsìkò. Tá bá wá rẹ́nìkan tó ń sìn tí kò dáwọ́ dúró, ká yẹra fún o, ká sì tún ṣọ́ra wa, torí Bíbélì mi fi yé mi. Ó ní bí a bá ń gbàdúrà, ká tún máa ṣọ́ra wa.
Ayé ló máa dé o, gbàdúrà sọ́lọ́run, gbàdúrà ọ̀rẹ́, yóò sì gbọ́ tirẹ̀.
Ọlọ́run, a béèrè fún àánú lákòókò yìí. A ò fẹ́ àìsàn yìí mọ́. Ìwọ tó lé wèrè jáde kúrò lára ọkùnrin ará Gádàrà nì, ṣàánú fún wa. Lórúkọ Jésù.